Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjúrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe ọjọ́ ajé. Ajé á fi ilé wa ṣe ibùgbé láṣọba mi aláwòrábí. Àpamọ́wọ́ ọwọ́ àtàjèrè ọjà ni ló máa jẹ́ fún gbogbo wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bá ti ń jáde wá ohun tá a máa jẹ lọ, ànípàdé ohun tó máa jẹ wá láṣọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti ọ̀sẹ̀ yìí. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ lílé yìí, àná láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ṣùgbọ́n ọjọ́ kejì rẹ̀ nínú ọ̀sẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, ọdún ní mímì kì í ṣe àmọ̀fọ́lọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lénìí ni màá tún ṣe bẹ́ẹ̀, máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala lábala lábala la jẹ́ ètò yìí ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ ṣeré ìdárayá, láti fún yín ní ìròyìn eré ìdárayá. Kí ló ń ṣẹlẹ̀ lápá àti ìròyìn eré ìdárayá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Tá bá kúrò lórí pápá, á ṣe bẹ́ẹ̀, á lọ síbi tí ìròyìn yẹn gangan, ibi tá a ti fẹ́ máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. A máa túṣu désàlẹ̀ kòkó, a máa dábàrà bó ṣe kẹrẹ kó lè pọ̀ tẹnu ẹlẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti kó wá fún yín ní àárọ̀ òní. Abala tó wá kẹ́yìn láti máa gba àlejò wa lálejò. Ta ló fẹ́ bá wa yànnàná? Ta ló fẹ́ bá wa ṣàlàyé lórí àwọn ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́ lù ṣáájú lórí ètò yìí? Bó sì jẹ́ pé bẹ́yìn ṣe ń gbọ́ ní yàjóyàjó ló ṣe ń ka yín lára sí, ẹ fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láti bá wa dá sí ọ̀kan àbí ìkejì ìròyìn èyí tí ẹ̀yin bá fẹ́ bá wa dá sí fún ti àárọ̀ òní. Ta náà níjọ tèní o, tèní ò níjọ tàná. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, ká tó wá wọnú ẹ̀ lónìí sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́bùn mi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti ní owó ní ìpamọ́, owó tó pọ̀ dáadáa ni látàrí bá a ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Èèlò gan ni orílẹ̀-èdè Nàìjíríà ti ní ní ìpamọ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ìròyìn ayọ̀ rẹ̀ o, iléeṣẹ́ Dangote máa ti mú àdínkù bá owó epo jálá kan, ìyẹn per litre. Wọ́n ti mú àdínkù, wọ́n ti mú bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ nǹkan kan, wọ́n ní nídìí táwọn ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Kí nìdí tí wọ́n ṣe mú owó epo jálá kan petrol wá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ ìròyìn ayọ̀ ló tún tẹ̀lé ìròyìn ayọ̀ yìí o, bí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Brazil bí wọ́n ṣe tọwọ́ bọ ìwé àdéhùn láti mú ìdàgbàsókè bá ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká máa yọ̀, ká máa jó. Báwo lọ̀rọ̀ náà ṣe wáyé? Báwo ni wọ́n ṣe tọwọ́ bọ ìwé yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní láíláí sẹ́, àwọn ò ní gbà tí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn èyí tí a mọ̀ sí tax reform bill, lọ́ní láíláí àwọn ò ní gbà á sẹ́. Kódà wọ́n tún sọ àwọn nǹkan kan tí ẹ gbọ́dọ̀ má gbọ́ láàárọ̀ yìí. Ẹ bá mi bọ̀ lórí ètò yìí, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí, kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ ẹni tí ń Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lókè erùpẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Buhari, Tinubu àti àwọn èèyàn kan wọn kò gbáradì tó láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kọ̀ ṣàṣedédé bára wọn níbẹ̀ ní. Kí ló mú kí àgbò òjíṣẹ́ Ọlọ́run yìí, kí ló mú sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin gangan, ẹ̀yin agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ̀yin ní kẹ́ léwájú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, kò sẹ́ni tó lè léwájú o. Ta ló sọ̀rọ̀ yìí? Àwọn agbẹjọ́rò wo gangan ni wọ́n fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Wọ́n ti ti ilé ìjọsìn wa o àti àwọn ibì kan torí pé àtàpá sí òfin àyíká ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ilé ìjọsìn tèmi ni àbí ilé ìjọsìn ẹni tó súnmọ́ wa ni àbí ilé ìjọsìn ẹlòmíì ni? Kí ló dé tí wọ́n ṣe ti ilé ìjọsìn àtàwọn iléeṣẹ́ mìíràn pa ní ìpínlẹ̀ Èkó? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ wò ó, abẹ̀yìn ni abẹ̀yìn aròyìn, ẹ dákun, ẹ dákun, ẹ bá wa ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tẹ́ ẹ fẹ́ gùn lé. A ti ń gbèrò láti sanwó òṣìṣẹ́ tó kéré jù fún ẹ̀yin òṣìṣẹ́. Ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí sí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ wọn pé kọ́ má ṣẹ́wé, kọ́ má gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá tún gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dá dúró lẹ́nu iṣẹ́ torí oúnjẹ tó ń fún àwọn akẹ́kọ̀ọ́ a kì í ṣe oúnjẹ tó jẹ́ ojúlówó tó lè ṣe ara lóore. Nígbà tí àkàrà tú sépo ló bá di wípé wọ́n ní kí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí kó lọ ṣe bẹ́ẹ̀ kó lọ rọ́kúnlé náà. Ibo lélẹ̀ ìtútù ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní láàárọ̀ òní, kò ní dọ̀la. Orí ló kó mi yọ báyìí lọ́básanjọ́ ṣe jẹ́wọ́ wípé ìbá òun ò bá ti di ẹni tí ń ṣe egbògi olóró, ẹni tí ń lo egbògi olóró ní gbogbo ìgbà, ṣùgbọ́n orí ló kó òun yọ, òun náà á ti máa di, òun á ti dìdàkudà nípa ti gbígbé egbògi olóró lura lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fi ọ̀rọ̀ yìí ó fi pa àrokò fún àwọn ọ̀dọ́, fún àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní bí Ọbásanjọ́ ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ kí n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọwọ́ ti bá o gbajúgbajà oníṣòwò ọkùnrin kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó lọ ṣe bẹ́ẹ̀ tó lọ tọ́jú egbògi olóró cocaine, ó kó sínú ilé, ó tọ́jú ẹ̀ dáadáa. Ó lágbára púpọ̀. Nígbà tí ọwọ́ bá wọ́n tún wá sọ wípé wọ́n fẹ́ forúkọ bò ó láṣìírí, wọn tí fẹ́ sọ orúkọ rẹ̀ fún wa. Ẹ wò ó, wọ́n padà sọ ẹni tí ó jẹ́ áyà yín lẹ́nu. Ẹ gbọ́dọ̀ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ọba aládé kan ó mà ti ké gbàjarè fún ìrànlọ́wọ́. Ẹ wò ó, àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìpalára fún mi, ó ti tó, gbogbo èrè oko mi ni wọ́n ti bàjẹ́ tán. Ọba aládé kan òun ló fi ohùn léde fún àwọn ènìyàn láti dìde ìrànlọ́wọ́ fún òun ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ tún wá gbọ́ o, ẹnìkan tó jẹ́ ọmọọba ní ilẹ̀ Yorùbá, òun náà ti díje dupò ààrẹ rí. Ó sọ di mímọ̀ wípé èmi rò wípé àjọ IMF àwọn ni wọ́n ń ti ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu láti ṣe kíni, láti máa ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Ó tún sọ wípé ẹ má rò bẹ́ẹ̀, ó lè má jẹ́ àwọn ni wọ́n ti Tinubu. Ó tún ní àwọn nǹkan mi. Ọba ọmọọba yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lọ́jọ́ nǹkan yẹ wa, àwọn ò ní sọ di ìbànújẹ́ mọ́ wa o. Ẹ ṣàmì kẹ́ gbé itọ́ àdúrà mi, ẹ fọwọ́ àdúrà sílẹ̀ lọ́jọ́ ìgbéyàwó. Àwọn agbésùmọ̀mí dẹ̀ ṣekú pa arákùnrin kan lọ́jọ́ ìgbéyàwó. Ẹ wo ìṣẹ̀lẹ̀ yìí, ó bani nínú jẹ́, ṣùgbọ́n báwo ló ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ fún yín níròyìn eré ìdárayá. Bí n bá dé kí wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí yìí, tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retẹ́ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, ìròyìn eré ìdárayá la ṣetán láti máa fún yín ní apá abita dídúró yìí láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bí mo ti máa ń ṣe, ẹsẹ̀ kúkú ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Justin Madugu, òun ló ti sọ di mímọ̀ wípé òun ti fi ìwé pé àwọn agbábọ́ọ̀lù obìnrin 20 fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tó jẹyọ láàárọ̀ òní. Àwọn aṣọ́lé tí ó pè Chiamaka Nnadozie, Ashley Prompte, Osinachi Ohale, Michael Alozie, àwọn eléyìí làwọn ojú ta ti máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n tún fìwé pè wọ́n. Àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn láti rí Tony Penny, Tosin Demehin, Ifeoma Onumonu àti àwọn èèyàn mìíràn. Rasheedat Ajibade, àrí Rasheedat Ajibade náà, òun náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní kò ní láǹfààní láti wà níbẹ̀ torí ó ní ìfarapa èyí tí kò ní jẹ́ kí ó fi ara hàn nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ìgbà kan náà, Asisat Oshoala, àárí òun náà nínú àwọn orúkọ wọ̀nyí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé ní 30 ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé nínú oṣù tí a wà yìí, láago 9:30 alẹ́ ni yóò máa ṣe kí ni yóò máa gbìnà yẹn. Oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù ojú tuntun, àwọn bíi mẹ́fà láti rí tí wọ́n ti pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ eléyìí, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti akọ́nimọ̀ọ́gbá, bí ó tilẹ̀ jẹ́ pé kò pẹ́ níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Oliseh, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Adémọ́lá Lookman ó jẹ́ agbábọ́ọ̀lù ojúlówó tó ní ohun àmúyẹ láti di ẹni tí wọn yóò máa gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún, tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu Sunday Oliseh. Ó ní tí ẹ bá wò ó, Adémọ́lá Lookman ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ìyẹn ní ọdún 2023 èyí tí agbálólédè Ivory Coast. Ó ní bákan náà ẹ ó tún rí wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Europa League níbi tá ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Adémọ́lá Lookman yìí ẹni ọdún 27 ló tún gbá góòlù oníbẹ̀ta, ìyẹn hat-trick ló tún gbà wọlé níbẹ̀. Kò tún wá ṣe bẹ́ẹ̀ lásán, ó parí sí ipò 12, ipò 14 àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Wọ́n ní gbogbo eléyìí ni òun wò pọ̀ ni òun rò láti sọ wípé Adémọ́lá Lookman pẹ̀lú góòlù 9, ìrànlọ́wọ́ 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ó yẹ lẹ́ni tí wọ́n gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù fún ní ilẹ̀ adúláwọ̀. Sunday Oliseh òun ló sọ eléyìí láti gbé oríyìn fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú. Ẹ wá gbọ́ o. Lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, Novak Djokovic òun ni wọ́n ti sọ dímọ̀ wípé Andy Murray ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ báyìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹni tí ó ti fi ìdí rẹmi fún ọjọ́ ẹni tó ti fi ẹ̀yìn tì fún ọjọ́ pípẹ́, ìyẹn Andy Murray, òun ni yóò máa darapọ̀ mọ́ ìgbìmọ̀ ikọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ẹni tí ń ṣe Novak Djokovic níbi tí wọn yóò ti máa bẹ̀rẹ̀ ìdíje kan tí wọ́n pè ní Australian Open nínú oṣù kìíní ọdún tó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí wọ́n fi léde ní àná. Wá sọ di mímọ̀, wọ́n sọ di mímọ̀ láti ẹnu Novak Djokovic fúnra lára ẹ̀ lónìí, ẹ̀ wò ó, òun ò lè sọ bínú òun ṣe dùn tó wípé ẹni tí òun ti fi jọ figagbága tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Andy Murray, ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá òun láyìn tó fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ó ní ẹ̀ wò ó, inú mi dùn, mo sì ń fi ojú sọ́nà bí Àjọṣe máa ṣiṣẹ́ pọ̀ lágbọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù lawn tennis níbi tí ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n lọ síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mourinho ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn ń gbé káàkiri pé ó ṣeé ṣe o kí Cristiano Ronaldo kó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí Jose Mourinho wà lásìkò yìí, ìyẹn Fenerbahce. Jose Mourinho fúnra lára rẹ̀ ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, ẹ lọ dákẹ́, ẹ lọ ní sùúrù, ẹni tí yóò borin jẹ́ kò ní kọ́ bó lórin ṣe kọ́ ọ̀rọ̀ kéré sí ní tí ò bá lè kan á dì kan. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Kì í ṣe pé òun ń bẹ Cristiano Ronaldo ní pé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce èyí tí òun wà, ṣùgbọ́n òun kò sọ ni wípé bó bá òun ó lè wá, tó bá tẹ̀ máa wá, á jẹ́ pé wá bá òun jẹun àbí ó wá gbafẹ́ ní orílẹ̀-èdè Turkey ni, kì í ṣe pé ó fẹ́ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Gẹ́gẹ́ bí Mourinho ti ṣe sọ di mímọ̀, ó ní lótìtọ́ àti lódodo àwọn ti jọ gbá bọ́ọ̀lù dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tóun jẹ́ akọ́nimọ̀ọ́gbá tí Cristiano Ronaldo sì jẹ́ agbábọ́ọ̀lù nígbà náà. Ó ní Cristiano Ronaldo ó lè wá sí ìlú Istanbul láti wá gbafẹ́, láti wá jẹun àbí kó wá bá òun ṣe àjọyọ̀ kankan. Òun ni Mourinho fi sọ eléyìí di mímọ̀. Ó ní àti wípé orílẹ̀-èdè Turkey yóò wà láàrin orílẹ̀-èdè Saudi àti Portugal. Ó lè sọ pé òun kò fẹ́ yà kó òun wá bá òun ṣe nǹkan bíi méjì sí mẹ́ta. Mourinho òun ló sọ gbogbo eléyìí nípa ti ọ̀rọ̀ awuyewuye tí wọ́n gbé kiri pé Ronaldo ó fẹ́ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún, ìyẹn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Steve Cooper. Òun ni ìròyìn ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, akọ́nimọ̀ọ́gbá yìí gangan òun ni wọ́n ti lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ní pé àwọn ò fẹ́ mọ́, àwọn ò nídìí sáfíìsì rẹ̀ mọ́, ní pé kó máa bá rẹ̀ lọ. Eléyìí ni wọ́n fi léde lọ́jọ́ àìkú Sunday àná òde yìí lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù náà tí wọ́n pàdánù sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tẹ́lọ́mí ayò 2-1 ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, a lè rò pé a lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú bí akọ́nimọ̀ọ́gbá yìí ṣe ń kó wa sòdí. Tabaníkà tẹ̀síwájú, á dàbí wípé à ń fi okùn kínní kan, okùn ọ̀gẹ̀dẹ̀ àfi ń gun igi ni o, ó ṣeéṣe kó já ní òjijì, la fi tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City wọ́n ti kéde rẹ̀ o, wọ́n ti lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Steve Cooper. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ní báyìí, ibi tí wọ́n wà, wọ́n wà ní ipò 16, 16 position lórí tábìlì ìdíje English Premier League lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 12 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Steve Cooper nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n tẹ̀síwájú. Ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gbogbo èèyàn wọ́n fi ojú sọ́nà wípé a fẹ́ wò ó bóyá ó máa jáwé olúborí o, bóyá kò ní jáwé olúborí o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n a dúpẹ́, kò bójú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Man U, kò bà ojú wọn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná òde yìí. Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni ó ti ṣe bẹ́ẹ̀, ni ó ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town níbi tí wọ́n ti kojú ara wọn ní ọjọ́ Àìkú Sunday àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé Amorim yìí ló ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní láti máa mú àyípadà dáadáa wá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má ti fi eléyìí, ẹ má ti fi dá mi lẹ́jọ́ torí pé màá gbìyànjú láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí agbábọ́ọ̀lù Marcus Rashford tó kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé láàrin ìṣẹ́jú 2 tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ṣùgbọ́n kí wọ́n tó lọ fún ìsinmi alákọ̀ọ́kọ́ ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town ló ti ṣe bẹ́ẹ̀, ló ti dá góòlù.
Náà padà báyìí ni wọ́n ṣe gbà lọ títí tó fi yọrí sí àmì ayò 1-1. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún Amorim gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United òun níbi tí wọ́n ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní pápá ìṣeré Old Trafford. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní apá yẹn ní àárọ̀ òní. Ẹ wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé lópin ọ̀sẹ̀ níbi àwọn ìdíje líìgì onírúurú. Ẹ̀yin ò wá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láì dé ìnàpẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Jẹ́ kí n sáré fún yín láwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé sí níbi ìdíje onírúurú káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tó yẹ kí n ti bẹ̀rẹ̀. Má gbàgbé pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà, wọ́n nà wọ́n gbà mí ayò 2-2 ni. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France Ligue 1. Nice wọ́n na Strasbourg pẹ̀lú àmì ayò 2-1. Nice àwọn náà wọ́n nà wọ́n mọ́lé wọn pẹ̀lú àmì ayò 2-0. Le Havre òun ló nà wọ́n. Azzurri wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Angers pẹ̀lú àmì ayò 1-0. Lille wọ́n na Rennes pẹ̀lú àmì ayò 1-0. Lórílẹ̀-èdè Germany, níbi tí ìdíje German Bundesliga ti wáyé, Holstein Kiel wọ́n nà wọ́n mọ́lé wọn ni o pẹ̀lú àmì ayò 3-0. Borussia Mönchengladbach àwọn náà jáwé olúborí, wọ́n na St. Pauli pẹ̀lú àmì ayò 2-0 ni. Lórílẹ̀-èdè Italy, níbi ìdíje Italian Serie A, Girona àti Cagliari wọ́n gbá àmì ayò 0 2-2 ni wọ́n gbá. Como àti Fiorentina, Fiorentina na Como pẹ̀lú àmì ayò 2-0. Torino àti Monza, ọ̀yọ̀ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Napoli àti AS Roma, Napoli náà wọ́n o pẹ̀lú àmì ayò 1-0. Lazio wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Bologna pẹ̀lú àmì ayò 3-0. Lórílẹ̀‐èdè Spain, Osasuna àti Villarreal wọ́n gbá àmì ayò 2-2. Sevilla àti ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano, wọ́n na Rayo Vallecano pẹ̀lú àmì ayò 1-0. Leganes àti Real Madrid, Real Madrid ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0, wọ́n nà wọ́n mọ́lé wọn ní. Atletico Madrid àwọn náà jáwé olúborí, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad pẹ̀lú àmì ayò 1-0. Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, níbi ìdíje English Premier League, Southampton wọ́n jẹ̀yà mọ́lé wọn ní o, Liverpool ló nà wọ́n níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú àmì ayò 3-2. Ipswich àti Manchester United, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti jẹ́ nìyẹn nípa ti àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì káàkiri orílẹ̀-èdè àgbáyé bí wọ́n ṣe jẹyọ sí ní àárín ọ̀sẹ̀. Ó ní ọ̀ṣẹ́un ọlọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbi tá a ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí nìyẹn. Ìròyìn tán, ìròyìn sì kù fún yín láàárọ̀ ní. Ẹ gbọ́dọ̀ má gbọ́ àwọn ìròyìn ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ sí àwọn ọ̀dọ́, àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá àti gbogbo èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ gbọ́ ìyẹn o. Ọba aládé tó pariwo ìrànlọ́wọ́, àwọn Fúlàní wọ́n mà ti fẹ́ dá mi ní gbèsè, gbogbo èrè oko mi ni wọ́n ti bàjẹ́ tán. Ó tún sọ nǹkan mìíràn, ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìdí tí Dangote fi já owó epo wálẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ yẹn kò ṣe má gbọ́ ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹni ọkùnrin tí wọ́n lọ pa lọ́jọ́ ìgbéyàwó, ọjọ́ wedding day, àwọn èèyàn burú o, wọ́n dẹ̀ pa ọkùnrin kan. Kí ló fà á tí ikú náà ṣe wáyé sí arákùnrin yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹnubọ ọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀.
Padà sí abala tó tún kàn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí mo ti máa fún yín láwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní dédé àsìkò yìí, ẹ má gbàgbé o, tí ìròyìn yẹn bá ka yín mọ́, ibi tó bá ti ka yín mọ́, tẹ́ ẹ sì fẹ́ bá wa fi èsì sí FC ní abẹ́ comment section wa, káwa náà lè mọ̀ bó ṣe rí ní apá ọ̀dọ̀ tìyín. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa láàárọ̀ ní, ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n sọ wípé iṣẹ́ fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bá ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò àti àwọn àtúnṣe kan tá a ṣe nípa ti owó dọ́là sí náírà lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti jẹ́ ká ṣe kíni, ó ti jẹ́ ká ní owó ní ìpamọ́. Èló ni a ní ní ìpamọ́? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mìíràn, wọ́n ní owó yẹn ti wọ bíi ₦20 billion gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ní dọ́là bí dọ́là náà ní $20 billion, òun ni wọ́n sọ pé àwọn ti ní ní ìpamọ́ lẹ́yìn tí àwọn gbé ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Wálé Ẹdùn, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn ọlọ́jà kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí n fi tó yín létí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ yẹn ti ṣe wáyé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà náà. Ó ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe apá kan jàmọ́ lára wa, ṣùgbọ́n lásìkò yìí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pẹ̀lú ẹ̀rín lẹ́ẹ̀kẹ́ mi wípé a ti ní owó ní ìpamọ́ èyí tí ó tó $20 billion. Kí wọ́n á ṣe wípé àkọ́tọ́jú ẹ̀ lásán, owó yìí ni a ti darí wọn lọ síbi àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè, developmental project, òun ni a fi ń ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí i pé gbogbo àwọn iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan wọ́n ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn owó tí à ń rí ní orí àwọn ìgbésẹ̀ tá a ti kọ́kọ́ gbé nípa yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló jẹ́ ká máa rí owó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ subsidy, owó ìrànwọ́ orí epo, ó ṣe bẹ́ẹ̀, ó lọ fíà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ọjọ́ tá a kò lè gbàgbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ìrànlọ́wọ́ ńlá ló jẹ́ fún wa o bá a ṣe yan owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó tó pọ̀ láti ní ní ìpamọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú nígbà tí ìròyìn eléyìí ó dàbí ìròyìn ayọ̀ lápọ̀ ọ̀dọ̀ tiwọn àwọn èèyàn kan bẹ́ẹ̀, àti mọ̀ bí àwọn alágbàtà epo ṣe máa ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe máa fi ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ fún wa láti ṣe wá láǹfààní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ Dangote ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti mú àdínkù bá jálá epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní láti ₦990, àwọn já sí ₦970 ní orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọwọ́ ẹni tí ó dàbí alukoro fún iléeṣẹ́ Aliko Dangote ti ibùdó ìfọpo rẹ̀. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ọdún tí ń súnmọ́ òpin tí à ń wọdún tuntun ní iwájú báyìí, ọ̀nà kan rèé tá a lè fi sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣé o, àdúpẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀, fún àtìlẹ́yìn èyí tẹ́ ṣe fún wa láti rí i pé kíkọ́ ibùdó ìfọpo Dangote ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n dúpẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún ìfọwọ́sowọ́pọ̀ àtìlẹ́yìn tí wọ́n ṣe láti rí i pé àwọn náà wọ́n kó ipa ribiribi láti rí i pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣeyọrí ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwọ́ ní ẹ wò ó, gbogbo ohun tá a wá ṣe yìí, a ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbà yìí. Wọ́n wá tún sọ di mímọ̀ pé ẹ má bẹ̀rù, ẹ má fòyà, lásìkò ọdún yìí epo á wà nílẹ̀ lọ́pọ̀ yanturu, ẹ Ní sáré kiri ẹ̀ ní tò lọ́wọ́wọ́ wípé ẹ fẹ́ ra epo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ Dangote ti ṣe sọ di mímọ̀ wípé epo yóò máa wà nílẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti já wálẹ̀ o, jálá epo kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti iléeṣẹ́ Dangote ni o. Àwọn alágbàtà epo petrol, àwọn iye tó máa bá dé lápò ọ̀dọ̀ tiwọn, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ṣùgbọ́n lápá kan, ìròyìn ayọ̀ lélẹ́yìí bí iléeṣẹ́ Dangote ṣe mú àdínkù bá jálá epo kan per litre lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta ni mo fi láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí ìròyìn yẹn tí mo fún yín ní àárọ̀ yìí. Ìròyìn ayọ̀ kan ló tún tẹ̀lé ìròyìn ayọ̀ tí mo mú wá ṣáájú nínú ìwé ìròyìn The Nation, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò lẹ́ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò fún oúnjẹ, Agriculture and Food Security, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti bu ọwọ́ lu ìwé àdéhùn gbígbọ́ra ẹni yé láti ṣe kíni, láti mú ìdàgbàsókè bá àwọn ohun tí a mọ̀ sí ajílẹ̀, fertilizer, ìpèsè rẹ̀ àti àwọn nǹkan bí ìmọ̀ ẹ̀rọ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn, kódà owó lẹ́ka ètò ọ̀rọ̀ ọ̀gbìn, bí yóò ṣe máa ṣe kíni, bí yóò ṣe máa ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọmọ orílẹ̀-èdè méjèèjì yìí ni wọ́n jọ tọwọ́ bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bu ọwọ́ lù ú. Ẹni tí ó ṣojú fún orílẹ̀-èdè Brazil náà ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Carlos Ivan Saminososin, àti ẹni tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ arákùnrin Tèmítọ́pẹ́ Fàṣẹ́dẹ̀mí. Òun ló bu ọwọ́ lu ìwé àgbọ́ra ẹni yé yìí ní olú ìyá iléeṣẹ́ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Brazil, ìyẹn Rio de Janeiro. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí ó mú kí eléyìí wáyé, òun ló ní ṣe pẹ̀lú ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n lọ ṣe ní ìlú Brazil, ìyẹn G20 Leaders Summit. Ẹ má gbàgbé, nígbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n lọ síbẹ̀ pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè mìíràn. Wọ́n ní lára ohun tí wọ́n jọ jíròrò ńbẹ̀, òun ló mú ìgbésẹ̀ irú eléyìí wáyé o lórílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, ní ọdún tó ń bọ̀ àti ọdún tó tún máa tẹ̀lé, àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a máa rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Brazil nípa ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní kódà lábẹ́ àdéhùn tí wọ́n jọ ti ọwọ́ bọ̀ yìí, àwọn ilé-iṣẹ́ aládàáni lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n fẹ́ gbé jáde nípa ti ètò ọ̀gbìn àti ìpèsè àwọn nǹkan kan, àwọn yóò máa pèsè ohun tó dàbí ajílẹ̀, fertilizer, fún gbogbo àwọn ará bí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọpẹ́ o, ọwọ́ ti tọwọ́ bọ ìwé àdéhùn láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Brazil ní eléyìí ti wáyé. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ́wọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àní inú wọn ò dùn sí o, inú àwọn èèyàn wọ̀nyí, inú wọn kò dùn sí ìgbésẹ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn èèyàn kan ní àná òde yìí. Ní àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dúró wẹ́mwẹ́m wípé sẹ́ẹ̀ àní àwa ń tiwa o, àbáyín fi ọwọ́ sí ọ̀rọ̀ owó tí ní ṣe pẹ̀lú ohun tó ní pẹ̀lú àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ó máa dàbí ìdúnkokò fún ìṣọ̀kan àti àwọn ẹ̀kàn kankan ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ náà èyí tó wáyé ní ìlú Àbújá. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé sẹ́ẹ̀ àní gbogbo ọ̀nà ni a fi tako àbádòfin yìí, torí pé kò ní ohun tó ó jẹ́ ojúlówó àlàyé tó fi ẹsẹ̀ múlẹ̀ lápọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn ní Àná. Wọ́n wá sọ̀rọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń sọ wípé ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ tọwọ́ bọ ìwé àdéhùn, ẹ fẹ́ gba ti eléyìí, àwọn ò nífẹ̀ẹ́ sí yín mọ́ rárá, torí pé àsìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n wá sọ di mímọ̀ ní síwájú wípé à ń pagi ìkìlọ̀ fún yín ní pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà ó mà lè fa àwọn nǹkan kan ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọn ní ẹ wò ó, àwọn ò fẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà ní pé wọ́n ti ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú láti máa kó ohun àlùmọ́nì ní apá àríwá, tí wọ́n sì ń kọ̀ láti máa ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìdàgbàsókè fún apá ọ̀dọ̀ tiwọn. Ẹ wò ó, àwọn àgbààgbà láti apá àríwá wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwa ń tiwa, àwọn ò fọwọ́ síṣẹ́ àbádòfin owó orí tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe gírẹ́gí lára ọ̀dọ́ wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Ìyẹn jẹ́ jẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, Matthew Kukah, òun ló ti sọ di mímọ̀ wípé àwọn olórí wa tí wọ́n ti ń dé ipò aláṣẹ ní nǹkan bíi ọdún 12, ọdún 8 sẹ́yìn báyìí, wọn kò gbáradì tó láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá eléyìí ló jẹ́ kí wọ́n máa kùnà láti ṣe ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bíṣọ̀bù ìjọ Àgùdà àti ìlú Sokoto, ìyẹn Matthew Kukah, ló fi ọ̀rọ̀ eléyìí léde lọ́jọ́ Àìkú Sunday, níbi tó ti ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ó gbé ìṣèjọba lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, ìyẹn Muhammadu Buhari, ní pé àwọn aráabí yìí lójijì ni wọ́n bára wọn ní ipò aláṣẹ tí wọn ò jẹ́ gbáradì dáadáa kí wọ́n tó dé ipò yìí. Kukah òun ló sọ eléyìí di mímọ̀ pé tó bá jẹ́ pé wọ́n wà fully prepared, wọ́n gbáradì dáadáa kí wọ́n tó dé ipò aláṣẹ yìí, àwọn nǹkan á ti máa gbèrú sí i lọ́nà tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo nǹkan yóò ti máa lọ rẹ́gí bó ṣe yẹ kó máa lọ rẹ́gí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bíṣọ̀bù Kukah ó sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé èyí tí wọ́n fi ṣe ìsàmì sí ayẹyẹ kan ní ìlú Àbújá. Níbẹ̀ ní Bíṣọ̀bù Kukah ti kọminú nípa ti àwọn nǹkan kan tó ń sọnù, tó ti sọnù nípa ti ìwà àdarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tẹ́ bá wò dáadáa, ẹ rí wípé ó yẹ ká gbárùkù ti ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n a kò gbárùkù tì tó, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Òun lótìtọ́ àti lódodo, ìṣèjọba àwarawa wọ́n ti ń jẹ ìgbádùn àwọn nǹkan kan nípa tí one man one vote lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ pé ìyẹn ti wà, ó ti wáyé, wọ́n sì ti ń lọ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó kù sí ọwọ́ àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mẹ́nuba Buhari nígbà tí yóò gba ìṣèjọba lọ́wọ́ Jonathan. Ó ní ẹ máa rí i pé òun fúnra lára rẹ̀ kò gbáradì dáadáa fún ipò aláṣẹ nígbà náà. Ó ní Yar'Adua ló ti fa gbogbo rẹ̀. Ọbásanjọ́ náà, òun náà ó ṣe tiẹ̀, ó kọ̀ jáde lẹ́wọ̀n, òun gan òun pé òun yóò dé ipò aláṣẹ. Bó ṣe jáde kúrò lẹ́wọ̀n báyìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti fi àyè sílẹ̀ wípé àwọn aráabí yìí wọn kò gbáradì dáadáa kí wọ́n tó dé ipò aláṣẹ. Eléyìí ló sì ti ń fa àwọn ibìkan tó ṣe bẹ́ẹ̀ sapá kan jà mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Matthew Bishop Kukah òun ló sọ eléyìí dímọ̀ nípa ti àwọn aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gbogbo bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ fún àwọn agbẹjọ́rò lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin gangan lẹ lè ṣe é, ẹ̀yin lẹ lè ṣàyà gbangba sí iwájú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ti ìpínlẹ̀, ìyẹn Bello Goronyo, ṣe rọ gbogbo àwọn onímọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn agbẹjọ́rò àti àwọn èèyàn tí wọ́n ṣàmọ̀ nípa òfin pé ẹ̀yin gangan ló yẹ kí ẹ máa léwájú láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà ẹ̀yin gan ló yẹ kí ẹ máa ṣe ìdàgbàsókè fún ọ̀rọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí, ẹni tó pe ìpè yìí.
Ní ìlú Sokoto ní ọjọ́ Àbámẹ́ta tí ọ̀sẹ̀ tí a lò tán yìí. Níbẹ̀ ló ti sọ níbi ìpàdé ẹgbẹ́ àwọn amòfin ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto. Ó yànnàná àwọn kókó mẹ́jọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ tí wọ́n mú lókùnkúndùn lásìkò yìí. Ó rọ gbogbo àwọn agbẹjọ́rò yìí, ó ní kí wọ́n tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ takuntakun, kí wọ́n sì máa fi ìwà amòfin, kí wọ́n máa fi ṣe ìdàgbàsókè fún àwọn nǹkan tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ nípa ti ìlànà òfin orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tá a bá wò ó, oríṣiríṣi ìlànà òfin káàkiri orílẹ̀‐èdè àgbáyé ni wọ́n ń kojú ìṣòro kan lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó ní ṣùgbọ́n àdúpẹ́ tó orílẹ̀‐èdè Nàìjíríà ó yàtọ̀. Ó tún sọ di mímọ̀ sí iwájú nípẹ́ àníṣe àárí pé ọ̀kan ìṣòro, ọ̀kan gbòógì ìṣòro ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni ìwà àjẹbánu. Ó ní òun wá rọ gbogbo wọn pátápátá gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ìpàdé wọn lónìí nígbà ẹ dákun, ẹ léwájú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má dáadáa àwọn èèyàn kan bí àjọ EFCC àbí àwọn ICPC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin gan ẹ lè ṣe é, torí ẹ̀yin gan lẹ mọ ẹnu rẹ̀ dáadáa. Wọ́n ti rọ̀ wọ́n o, àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kí wọ́n léwájú láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Punch ni mo ti punch ẹ̀ síta fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wọ́n ti ti ṣọ́ọ̀ṣì wá pa o. Wọ́n ní ká má ṣe ìsìn mọ́ ní ilé ìjọsìn wa. Ṣé ilé ìjọsìn tèmi ni? Ẹ jẹ́ kí n yànnà náà fún yín kẹ́ tó wá dáhùn ìbéèrè yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbé ìgbésẹ̀ tó nípọn lórí àwọn ilé ìjọsìn àti àwọn ilé epo lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn ilé iṣẹ́ aládàáni kan ní ìpínlẹ̀ Èkó látàrí wípé wọ́n tàpá sí òfin àyíká, ìyẹn environmental rules ni wọ́n pè é. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso alábòjútó fún ọ̀rọ̀ àyíká àti omi ní ìpínlẹ̀ Èkó, Tòkunbọ̀ Wahab, òun ló fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ àìkú Sunday wípé ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí ilé iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan tó fi mọ́ àwọn ilé ìjọsìn àti àwọn ilé epo tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọ etí kún sí òfin àyíká ní mímọ́ tónítóní ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbégi dínà wọn àwọn ilé ìjọsìn, àwọn ilé epo tí wọ́n wà ní àgbègbè Gbàgádà, Ògùdù, Òjòdú, Àgìdìngbì àti àwọn apá abòmíràn ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí wáyé láti gbégi dínà àwọn nǹkan tí ó máa ń ba òde jẹ́ nípa ariwo, noise pollution, àti àwọn nǹkan kan tí ó lè mú ìpalára bá àgọ́ ara ọmọ ènìyàn ní ìpínlẹ̀ Èkó, àti pé àwọn ti ṣe ìkìlọ̀ fún wọn ní àwọn ọ̀nà kan tí wọ́n lè gbà láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí tí ò dẹ̀ ní ṣe ìpalára fún àwọn ará ìlú. Ṣùgbọ́n o, àwọn ará bíyì wọ́n kọ̀, wọn kò ṣe àwọn nǹkan wọ̀nyí ni àwọn fi gbé ìgbésẹ̀ àwọn tí ìgbésẹ̀ tí àwọn gbé lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé ilé ìjọsìn kan tí orúkọ rẹ̀ jẹ́ World of Light Christ Ministry Camp of Light, wọ́n ní ariwo tí wọ́n máa ń pa ládùúgbò ló jẹ́ kí wọ́n gbégi dínà ilé ìjọsìn náà. Wọ́n ní gbogbo ìgbẹ́ pátápátá tí wọ́n bá ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, ó ṣeéṣe kí wọ́n ṣí àwọn ilé ìjọsìn wọ̀nyí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí ó, wọ́n ti ti ilé ìjọsìn kan pa ní ìpínlẹ̀ Èkó àti àwọn ilé epo kan pa torí wọ́n tàpá sí òfin àyíká ní ìpínlẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Kódà ìwé ìròyìn Leadership wọ́n gbé ìròyìn tí mo gbé fún yín ní tán ká lárí àárọ̀ yìí. Ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú àwọn ìwé ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ó tún délẹ̀ o. Wọ́n ní wọ́n ti ń bẹ àwọn ta ní àwọn.
Òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ ti nínà là ń ṣe, ẹ má gùn lé ìyanṣẹ́lódì tẹ́ ẹ fẹ́ gùn lé lọ́jọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe gómìnà ìpínlẹ̀ Cross River, Bassey Otu, ti ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ẹni tí ń ṣe òṣìṣẹ́ káàkiri ní ìpínlẹ̀ náà wípé ẹ má gùn lé ìyanṣẹ́lódì èyí tẹ́ fẹ́ gùn lé ní ọjọ́ 1 oṣù kejìlá nípa ti owó orí èyí tí a wà gangan tí a kò tí ì rí san fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gómìnà yìí ó sọ eléyìí lọ́jọ́ àìkú Sunday àná níbi tó ti ń bá wọn sọ̀rọ̀ lọ́kọ̀ òjọ̀kan. Ó ní ẹ wò ó, mo ti ní kí àwọn adarí yín kí wọ́n lọ mú ohun tí wọ́n fẹ́ wá yàtọ̀ sí èyí tí wọ́n ń béèrè fún láti yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ Cross River. A máa ṣe fún yín, ẹ lọ fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ pátápátá la máa yanjú fún gbogbo ẹ̀yin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Bassey Otu ti ìpínlẹ̀ Cross River ló fi àkókò náà rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn òṣìṣẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ rẹ̀ wípé dákun, ẹ fi àyè gba ìjíròrò, ẹ fún wa ní àwọn àsìkò díẹ̀ láti yanjú ọ̀rọ̀ yín ní kíákíá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ní ìwé ìròyìn Daily Post ni wọ́n ti gbé jáde láàárọ̀ yìí wípé gómìnà kan òun ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ láti má gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí n wá tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá fún yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́, ọ̀dọ̀ ọba tó ké gbàjarè fún ìrànlọ́wọ́ àwọn èèyàn pé Fúlàní ti fẹ́ pa gbogbo ohun èrè oko òun tán. Ẹ wò ó, gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ tí n bá dé látòkè lọ́hùn. Mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Bóyá ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí mo ti fẹ́ máa fún yín láwọn ìròyìn yẹn ní tẹ̀lé-ń-tẹ̀lé gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín ní lẹ́ẹ̀kan kí n tó lọ sí òkè lọ́hùn. Ẹ̀yin náà lè fi àǹfààní yìí darapọ̀ mọ́ wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín nísàlẹ̀ nìkẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ọ̀dọ̀ wa fún ìpolówó ọjà. Owó ìdákọ̀mọ̀ lásán ni, owó tí ó ṣẹ́ni lẹ́gùn ẹ̀yìn. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá ní kán láwùjọ òkúta. Ẹ ti rí bó ṣe wà ní ẹ̀yìn, ẹ ti rí bó ṣe ń lọ ní abẹ́lẹ̀ ẹ̀yẹn gangan ni wọ́n pè ní ìpolówó ọjà làgùnmọ̀wò. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbé nǹkan tá à ń ṣe wá sí ìkànnì yìí láti fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n má dá yín lágara ọ̀rọ̀ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lẹ́yìn ìròyìn gómìnà tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ tún wá gbọ́ eléyìí o. Eléyìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ká ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan, wọ́n ti kà mọ́, wọ́n gbà lọ́rùn wọn mú wípé oúnjẹ tó ń fún àwọn akẹ́kọ̀ọ́ yìí kì í ṣe oúnjẹ tó lè máa ṣe ara wọn lóore gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀ nínú ìròyìn èyí tí wọ́n gbé jáde. Wọ́n ní píríncípà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama kan ní agbègbè Idipep Akwa Ibom ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé látàrí àwọn nǹkan èyí tí ó ṣe nípa ti bí kò ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ní ojúlówó oúnjẹ tó lè ṣe ara wọn lóore. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀, wọ́n kéde rẹ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé wípé ẹ wò ó, ẹ wá gbọ́ o, àti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama yìí látàrí pé wọ́n kà mú, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbà lọ́rùn ọwọ́ mú pé àwọn oúnjẹ kan èyí tí kò lè ṣe àgọ́ ara àwọn akẹ́kọ̀ọ́ ní oore ni ó ń fún wọn jẹ ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí fọ́nrán náà ti ṣe rìn káàkiri orí ẹ̀rọ ayélujára, ìyẹn social media. Wọn ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti pa á láṣẹ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ń gbé, ẹ lọ ṣiṣẹ́ ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣẹlẹ̀. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà ni wọ́n fi ọ̀rọ̀ náà léde gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ẹ̀ báyìí, àwọn ti wá tó àsìkò láti máa gbájúmọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ń jẹ. Wọ́n ní níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti kọ́kọ́ dá principal skúlù náà, àwọn ti kọ́kọ́ ṣe kíni, àwọn ti kọ́kọ́ dá dúró ná. Nígbà tí èsì ìwádìí bá jáde làwọn tó lè mọrífẹ́ ìgbésẹ̀ èyí tí àwọn máa gbé. Kódà wọ́n tún wá sọ di mímọ̀ sí iwájú láti ẹnu ẹni tí ń ṣe alábòójútó fún ètò ẹ̀kọ́. Ó ní nípa ti ìlànà ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ìpínlẹ̀ náà tí pé ìjọba ti ṣe kíni, wọ́n ti sanwó iléèwé, wọ́n ti san gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ wọn. Kí ló wá dé tí àwọn ilé ẹ̀kọ́ yìí tí wọ́n tún kọ̀ láti máa fún àwọn akẹ́kọ̀ọ́ yìí ní oúnjẹ tí kò ní ṣe ara wọn lóore? Wọ́n ní ẹ wò ó, àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ṣùgbọ́n kí ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó jáde, iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀bọ̀rọ̀ wo Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́. Bàbá yìí wọ́n tún fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ kàbìtì, ọ̀rọ̀ pàtàkì lásìkò yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi léde o fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ láti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn wọn yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Àìkú Sunday àná yìí pé èmi gangan mi ò bá ti di ògbóǹtarìgì ẹni tí ń gbé egbògi olóró lura tí kò bá sí ti Ọlọ́run àti ìpinnu tí mo ṣe lọ́jọ́ tí à ń wí yìí. Ọbásanjọ́ ló sọ ilé yìí níbi ìpàdé kan tí àwọn èèyàn kan fi ń gbógun ti àṣìlò oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun fẹ́ máa ṣe kíni nígbà tó ń wà nígbà ọ̀dọ́ rẹ̀, àwọn nǹkan ó fẹ́ sí òun débi wípé òun máa máa fa kíní yẹn ṣùà, òun á máa tú eruku síta làwùlà, òun á tún máa fa kíní yẹn tí ó máa jẹ́ kóun máa wà áàyè tí òun máa fi máa ṣe oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n òun dúpẹ́ ní pé òun kò tẹ̀lé ìlànà yẹn nígbà tí òun rí pé tí òun bá tẹ̀síwájú pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ibi tó máa gbé òun já sí kò ní ní ìtumọ̀. Ó wá tún fi àsìkò náà rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́, wípé ẹ dákun, ẹ tún èrò ara yín pa tí ẹ bá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí bẹ̀rẹ̀ láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ gbìyànjú kẹ́ má súnmọ́ bẹ̀ rárá o, torí ewu tó ń bẹ nídìí kíní yìí ó pọ̀. Kódà ó máa mú ayé yín ṣe kíni, ó ṣá bálábálá tẹ́ bá tẹ̀ ti pe àkíyèsí ara yín kúrò ní ìdí àwọn nǹkan wọ̀nyí. Olúṣẹ́gun Ọbásanjọ́ ó sọ di mímọ̀ sí iwájú ní pé nígbà kan ní ọdún 10 kan sẹ́yìn, ní àwọn àsìkò kan tí òun sì wà nígbà ọ̀dọ́, àwọn ìwà yìí wọ́n fẹ́ máa ṣẹ́wọ́ sí òun pé kóun máa bọ̀, kóun máa bọ̀, ṣùgbọ́n òun dúpẹ́ ní pé òun ò tẹ̀lé ọwọ́ tí ń sọ pé kóun máa bọ̀ yìí, torí pé ìpinnu tóun ṣe lọ́jọ́.
Náà ni wípé òun ò ní bá wọn súnmọ́ di egbògi olóró. Ọbásanjọ́ sọ̀rọ̀ o, ó ní Ọlọ́run ló kó òun yọ, òun náà bá ti di ẹrù jẹjẹ ògbóǹtarìgì sí ìdí gbígbé egbògi olóró lura, ṣùgbọ́n ìpinnu kan ló yí ayé òun padà kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kàn, níbi tí ìròyìn eléyìí ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ egbògi olóró náà ní o, níbi tí ọwọ́ àjọ NDLEA ti tó arákùnrin kan tó jẹ́ gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ́wọ́ ṣe bá? Kí lórúkọ rẹ̀ gangan? Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, kí n sọ di mímọ̀ fún yín ní pé iléeṣẹ́ tí ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ni wọ́n ti rí ohun tó ní ṣe pẹ̀lú àtíkè funfun. Ó yẹ kó ti yín eyín bẹ̀ yẹn tí ó bẹ̀rẹ̀ láti sí ni wọ́n ti rí lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò ọkùnrin kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ wọn yẹn, Fẹ́mi Babáfẹ́mi, ti ṣe fi léde lọ́jọ́ Àìkú Sunday àná lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé ẹ wò ó, níbi tí àwọn ti ṣe ìwọ́de lọ sílé arákùnrin yìí ni àwọn ti rí pé ohun tí arákùnrin yìí kó sínú yàrá tó kó mọ́ra ó pọ̀ púpọ̀ púpọ̀ jù. Gẹ́gẹ́ bí Babáfẹ́mi ó ti ṣe sọ di mímọ̀, ó ní eléyìí gan ibi bọ́wọ́ ṣe bá ní pé ó gbẹlura, bó ṣe gbẹlura báyìí, ibi tó ti ń gbìyànjú láti gbé jápa ni ọwọ́ ti bá á. Nígbà tí yóò máa yà á nígbẹ́ ọ̀ní, ìkíní jáde, ìkẹta jáde, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kò mà fẹ́ dá dúró títí tó fi ṣe kíni, títí tó fi dúró lára rẹ̀. Nígbà tí wọn yóò tẹ̀lé délé rẹ̀, wọ́n rí i pé kì í ṣe èyí tí ó gbẹlura nìkan ni, ó tún wà ní kíni, ó tún wà nínú ilé rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn náà. Wọ́n ní ẹ wò ó, bí arákùnrin yìí ò bá ṣe ọdún Kérésìmesì ní ọgbà àtúnwàṣe, ó dájú pé yóò fi imú kàtà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NDLEA, ọwọ́ wọn ro wọn rí ọwọ́ tó gbajúgbajà oníṣòwò ọkùnrin kan lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ́wọ́ sí ìfàyàwọ́ egbògi olóró lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọba aládé kan ló ti ké gbàjarè síta o, ohun tí wọ́n fi ojú rẹ̀ rí ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà? Olórí ìlú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ HRH Ayua Abomte, òun ni orúkọ ọba yìí, paramount ruler of Toinshin Kingdom ní ìpínlẹ̀ Benue, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìkọlù yìí léraléra ó ti ń pọ̀ ju. Àwọn darandaran Fúlàní, àwọn ènìyàn wọ̀nyí, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń pa àwọn èèyàn ń jù. Nígbà tí ọdún 2024 yóò bẹ̀rẹ̀, ìyẹn January, ó bẹ̀rẹ̀ tán báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí òun àti àwọn ará òun. Kódà wọ́n tún bà èrè oko òun jẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀. Ó ní gbogbo àwọn ohun bíi àgbàdo, cassava, pákí, èyí tí iye rẹ̀ tó mílíọ̀nù náírà tí òun kó pamọ́, gbogbo ẹ̀ pátápátá ni àwọn aráabí yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti bàjẹ́ tán pátápátá. Ó wá sọ di mímọ̀ sí iwájú nígbà tó ra wẹ́bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ náà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, eléyìí ó ti kàn mí lóminú tó, mo ti ké gbàjarè, mo ti pariwo pariwo títí ẹnu ti ń ro mí. Ẹ dákun, ẹ má jẹ́ kí àwọn aráabí yìí kí wọ́n ṣekú pa wá tán. Nìyàn 67, 67, ni wọ́n ti pa láti ìbẹ̀rẹ̀ ọdún 2024, èyí tí àwọn bá dé àsìkò yìí, ìyẹn oṣù kọkànlá ọdún 2024. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, wọ́n ní òun ti rọ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ wá tètè dìde ìrànlọ́wọ́ fún wa. Ó tún ké gbàjarè sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nígbà kan, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbìyànjú láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ó wá ní bẹ́ẹ̀ ni o, ọlọ́pàá ìpínlẹ̀ tí àwọn èèyàn kan ń takò òun gangan ni ó lè ṣe ó láti máa bá wa tójú bọ àwọn ibi tó yẹ kí wọ́n máa tójú bọ̀ láti gbà wá lọ́wọ́ àwọn ará bí yìí. Ọba aládé yìí ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n finá mọ́ gbogbo ìwà yìí tí kò bá òfin mu, èyí tí àwọn Fúlàní darandaran àti àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n wù ní gbogbo àwọn agbègbè apá àríwá àti àwọn ibìkan lórílẹ̀‐èdè.
Nàìjíríà kí wọ́n sì gbìyànjú láti ṣe ìdáàbòbò fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ti ṣe ké gbàjarè fún ìrànlọ́wọ́ wípé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lọ́wọ́ àwọn ará bí tí wọ́n pera wọn Fúlàní yìí tí wọ́n fẹ́ pa wá tán. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní nípa ti ìròyìn ìyẹn tí mo mú wá fún yín. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi máa tẹ̀ sọ wájú kí n tó mú ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú arákùnrin kan ẹni tí wọ́n pa lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ wá fún yín. Ẹ wá gbọ́ eléyìí o, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú SDP, ó tún wá jẹ́ ọmọọba Prince Adéwọlé Adébáyọ̀ ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé yé finá mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o láti ṣe gbogbo ohun tí wọ́n rọ̀ ọ́ pé kó ṣe nípa ti àjọ IMF lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àjọ IMF yìí ó lè jẹ́ orúkọ ni wọ́n gbé sórí o, ohun tí wọ́n lè dá sílẹ̀, ìpalára tí wọ́n lè ṣe fún ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe kèrémí o. Ọba yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní òpin ọ̀sẹ̀ yìí. Bákan náà ló tún mẹ́nuba ọ̀rọ̀ Ọbásanjọ́. Ó ní bàbá Ọbásanjọ́ olóṣìtọ́ àsìkò tí bàbá yìí sọ̀rọ̀ ni kò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn náà ó ní ìtumọ̀ ní àwọn apá abìkan, ṣùgbọ́n gbogbo àwọn kan wọ̀nyí ó jẹ́ pé àwọn èèyàn fi ń bu ẹnu àtẹ́lù wọn. Ó sọ ó, ó ní ẹ wò ó, ẹ̀rí ibi tí orílẹ̀-èdè Nàìjíríà dé lásìkò yìí tí ètò ọrọ̀ ajé tí ó ṣe apá kan jà mọ́, gbogbo ohun tí a lè ṣe ló yẹ kí a ṣe lásìkò yìí láti pé orílẹ̀-èdè Nàìjíríà ó dúró déédéé. Àwọn ìmọ̀ràn kan, àmọ̀ràn kan tí àjọ IMF tí wọ́n ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kì í ṣe òun nìkan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń tẹ́wọ́ gbà, ó tún tẹ́wọ́ gba àwọn nǹkan mìíràn. Ó wá sọ ní tòun pé òun ò rò wípé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ọ̀rọ̀ àmọ̀ràn tí wọ́n gbà láti ọ̀dọ̀ àjọ IMF. Ọmọọba yìí Adébáyọ̀ Adéwọlé òun ló sọ eléyìí di mímọ̀, ó sì pa kìlọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra ṣe bí wọ́n ṣe ń ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ká tó máa lọ fún ti àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ha eléyìí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa wọn ò ní sọ́ di ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ o, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n tún ṣe ìpalára, ni wọ́n ṣekú pa ẹnìkan tí ń ṣe ọkùnrin. Wọ́n ní ọkùnrin méjì ni wọ́n pàdánù ẹ̀mí wọn ní agbègbè Kwale Ndokwa, ìjọba ìbílẹ̀ Ndokwa ní agbègbè ìkan ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti ṣe ọ̀pọ̀ ènìyàn léṣe tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu àwọn ọkùnrin méjì níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Ó ṣojú mi kò ró, ìyẹn ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn arákùnrin yìí tí wọ́n jẹ́ méjì yìí àti àwọn ẹgbẹ́ wọn kan ni wọ́n ń jà lọ́jọ́ tí à ń wí yìí, lọ́jọ́ ìgbéyàwó ẹnìkan ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, kódà ẹni tí ń ṣe ọkọ ìyàwó, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ o àti ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ló mú kí àwọn tó wá jẹ́ ẹni tí ó wá bá wọn ṣe àjọyọ̀ ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi gbìyànjú láti ṣe kíni, láti wà ní ìkárísọ lórí wípé wọ́n ṣekú pa ẹni tí ń ṣe ọkọ ìyàwó gangan. Ní gbogbo ẹ̀ pátápátá ló wáyé lọ́jọ́ ìgbéyàwó gangan ní agbègbè náà. Wọ́n ní àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ wọ́n gbìyànjú láti ṣe kíni, láti pẹ̀tù sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó ló já sí. Ẹ wo àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn wọ́n pa ọkùnrin kan lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ o. Ìròyìn ńlá lélẹ́yìí, ìròyìn ìbànújẹ́ ni. Ẹ wo, kò dùn mọ́ ẹ̀mí gan nínú nípa ọjọ́ nǹkan ayọ̀ wọ́n dẹ̀ síbẹ̀ wọ́n mú lọ lókè erùpẹ̀, kò ní ṣẹlẹ̀ sí wa láṣọ bàmí aláwòrán bí. Ẹ wo, níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwọn ìròyìn wo lẹ fẹ́ bá wa dá sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ẹ má gbàgbé wípé àǹfààní sílẹ̀ fún yín láti bá wa dá sí àwọn ìròyìn yìí lábẹ́ comment section wa. Tó bá ṣe rí lójú yín, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí àwọn bàbá Ọbásanjọ́ sọ, báwo lẹ ṣe rí sí ọ̀rọ̀ tí ọba aládé yẹn náà sọ wípé a kọ́ gbà wọ́n, àwọn Fúlàní àwọn ti fẹ́ pa wọ́n tán, kí ni kí àwọn ṣe báyìí? Bákan náà, ẹni tí ń ṣe ọmọọba nígbà kan rí tó tún jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú kan tó sọ di mímọ̀ pé ẹ wò ó, Àwọn IMF kọ́ ló ń ti Tinubu o láti máa ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́yìn náà gba ọ̀rọ̀ eléyìí gbọ́? Gbogbo ẹ̀ pátápátá àti àwọn ìròyìn mìíràn tá a láǹfààní wọn ní bá a ṣe yọwọ́ ìrànwọ́ epo kúrò àti lówó ní ìpamọ́ kí la fi ń ṣe. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò wọn tá a bá jìjọ wò báyìí gígùn nígun. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. Títí dìgbà mìíràn tá a tó láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ sí etí ìgbọ̀nyín, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.